Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa kú dédé àsìkò yìí, mo sì kí wa kú bí ojú ọjọ́ tìrí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí o yóò kúkú dá lágbára Ọlọ́run. Ẹ̀ ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí mọ́ ìyá ẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ọ̀rọ̀ tó lọ ti tòní tá a gbé wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé, mo fi àsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá ní Nàìjíríà o àti jákèjádò gbogbo òkè òkun ní tipa pátá. Ẹ ṣé o. Bàbá Gbàgede mọ̀ ń fi àsìkò yìí kí yín wípé ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Yorùbá, Yorùbá, Yorùbá wá. Yorùbá yoyoyo, Yorùbá yoyo bí iyún alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká súnmọ́ bí kájọ bíra wa léèrè béèrè kan. Ọ̀rọ̀ yẹn ojoojúmọ́ ni máa ń bira mi léèrè wípé ìran tá a wà yìí, ìran Yorùbá yìí, ǹjẹ́ a lórírun náà? Yorùbá, ǹjẹ́ a ní orírun? Mo gbọ́ nínú ìtàn wípé Ilé Ifẹ̀ olórírun Yorùbá. Nínú anthem Ifẹ̀, wọ́n a máa kọ́ mọ̀ wípé Ilé Ifẹ̀ ní orírun ayé, ìlú Oòduà bàbá Yorùbá. Àbí wọ́n a máa kọ́ bẹ́ẹ̀. Tí Ilé Ifẹ̀ bá jẹ́ ìlú Oòduà tó jẹ́ bàbá fún Yorùbá, eléyìí túmọ̀ sí wípé gbogbo Yorùbá pátá abẹ́ òrùlé umbrella kan la wà tí ń ṣe Oòduà, tá a sì wá láti Ilé Ifẹ̀. Olódùmarè tó dá wa sífẹ̀ kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí, Olúwa kó máa ràn wá ṣe. Ṣé lóòótọ́ la fẹ́ àránṣe látọ̀dọ̀ Ọlọ́run? Ṣé lóòótọ́ la fẹ́ kí ìlú Oòduà bàjẹ́? Ṣé lóòótọ́ làwa Yorùbá ọmọ aládé láàgbàgbé orírun wa? Torí àwọn ìṣesí wa yìí, ó jẹ́ nǹkan tó ń tako làákàyè tèmi. Nítorí owó, Yorùbá ṣetán láti para wọn nítorí owó. Yorùbá ṣetán láti ta Yorùbá ẹgbẹ́ wọn dànù, láti ta fún àwọn ẹ̀yà míì pé mo tà á, ẹ kówó wá. Yorùbá ṣetán láti ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ la wá láti Ifẹ̀, ǹjẹ́ a ní ẹnikẹ́ni Tó lè ṣe gbòógì mọ́ wa. Ọmọ nísìn, gbogbo wa mọ̀ pé àwọn ilé kan wà tó jẹ́ pé ọmọ ò bẹ̀rù bàbá. Àwọn ilé kan wà bẹ́ẹ̀, kò bẹ̀rù, wọn ò bẹ̀rù bàbá wọn. Àmọ́ ilé tí discipline wà, ilé tí wọ́n ti páyà òbí, ẹ̀rí tí ìyá ò máa sọ pé wo bàbá yín fẹ́ẹ́ dé, máa fẹjọ́ ẹ̀ sùn, ọmọ yẹn á yá súnra kì. Ǹjẹ́ Yorùbá ní bàbá kan tán lè fẹjọ́ wa sùn ṣáá? Ǹjẹ́ a ní bàbá kan tá a lè máa wò léwájú pé ah, eléyìí ò gbọ́dọ̀ rí mi pẹ̀lú ìwà tí mo wù yìí? Mo rò pé látìgbà t'Awólọ́wọ̀ ti lọ, kò dẹ̀ tún sí àgbà Yorùbá kan tá a lè sọ pé eléyìí tún ní ẹnu ẹ̀ka Yorùbá o, la tún lè sọ pé olórí Yorùbá mọ́. Oníkálukú ń dánmù yẹ́ ẹ̀gbẹ́ ni. Nítorí pé mò ń rí àwọn ìṣesí kan tí kò yé mi. Mò ń rí àwọn ìṣesí kan tó kọjá làákàyè mi. Mò ń rí àwọn ìṣesí kan tó jẹ́ kó máa dùn mí wípé ìwọ Ọlọ́run, kí ló dé tó ti dá mi wáyé láyé generation àwọn Awólọ́wọ̀, ká sì tìjọba generation yẹn lọ? Torí ṣe ráwa generation tá wà ní sáà tá wà yìí, ìkà, èké, ọlọ́tẹ̀, onítẹ̀m̀bẹ̀lẹ̀kun ló pọ̀ nínú wa o. Kì í ṣe gbogbo wa o, ṣùgbọ́n ló pọ̀ nínú wa. Àdánìkànjẹ́, afẹ́kítẹ́ni ẹnìkejì bàjẹ́. Ó rọrùn fún aráàta láti sáré fowó ra Yorùbá ká dẹ̀ gbá mọ́ra. Bẹ́yà míì bá ń ṣe bẹ́ẹ̀ sí Yorùbá, èmi rò pé níṣe ló yẹ kí Yorùbá ká panupọ̀, kájọ fìjà pẹ́ tàfẹ́yà míì ni. Àmọ́ ń tá a rí ni wípé bẹ́yà míì bá fún Yorùbá ní ṣéǹjì díẹ̀, lọ́ọ́ bá tọmọ ìyá rẹ̀ jẹ́. Yorùbá ò ní bojú ẹ̀yìn kó tó ba tiẹ̀ jẹ́ mọ́rán-mọ́rán, yóò hun àwọn ọ̀rọ̀ mọ́ lélẹ́yìí tó jẹ́ pé irọ́ náà ò jọ. Bí oníbàárà bá ń ṣe àdúrà wípé ayé ò ní parọ́ mọ́ wa o, pàápàá jùlọ irọ́ tó jọ wá, kéèyàn máa ṣàmì. Torí ẹni táyé bá pa irọ́ tó jọ mọ́, kódà ìyàwó inú ilé rẹ̀ ó máa bí pé bàbá lágbájá, ah, eléyìí náà ṣe gbọ́ ẹ gbọ́ ẹ jẹ́wọ́ Fèmí, irọ́ ń jọ́nù. Òun nìkan ni ó mọ̀ pa irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Kódà ìyá tó bí, bí ìyá ṣe nífẹ̀ẹ́ ọmọ tó, ìyá tó bí gan á tún máa dárò, lágbájá ó lókè mi lẹ́yìn ọ̀run, èmi ni mo bí ẹ, jẹ́wọ́ fún mi. Torí pé irọ́ yẹn jọ ó dìgbà táṣìírí bá tú kí wọ́n tó gbàgbọ́ pé irọ́ ni wọ́n pa mọ́. Yorùbá mọ bá àti ihunrọ́ tó jọyàn, Yorùbá mọ bá àti ihun mọ̀yàn, kódà sí Yorùbá ọmọ ẹgbẹ́ wọn. Ẹ wá wò mí pé lówelówe làlúlù ògìdìgbò ni mo bá wọlé lónìí. Bí ò bá wá sí ní tó jẹ́ṣẹ́ ìṣẹ́ kì í ṣe lásán, ó ní ní tó ṣẹ̀ṣẹ̀ ni. Bí ò bá sí ní tó bí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò ní sọ wọ́n síta. Mo ń rí àwọn ọ̀rọ̀ kan wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ń yà mí lẹ́nu ni. Eléyìí tó jẹ́ pé ìpeniníjà ló yẹ kó jẹ́ fáwa Yorùbá, àmọ́ lónìí ó ń yà mí lẹ́nu wípé kódà Yorùbá náà ń bá wọn rì sí i. Yorùbá ń bá wọn rì sí i. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Ẹ wo àwọn Labour Congress, ẹ wo àwọn Labour, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, eléyìí tí Mr. Joe Ajaero tó jẹ́ president wọn. Joe Ajaero, ẹjọ́ ọmọ ìlú bo ni?
Ṣọ́mọ Yorùbá ni? Rárá o, ọmọ Imo State ni, tó sì jẹ́ pé ọmọ ẹgbẹ́ Labour Party tó fojú hàn gbaramugbaramu ni. Kò sí àní-àní, ọmọ ẹgbẹ́ Labour Party tó fojú hàn báyìí ni. Ó sì lóun ní chairman Nigeria Labour Congress. Ó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ alátakò fúnjọba tó wà lóde báyìí. Ṣé wàá nípa àti gbàbó nílẹ̀ Nàìjíríà, ní ìgbà tí wọ́n lo gbogbo ọ̀nà tí wọ́n ta tó pin, tí wọn ò mọ ibo ni wọ́n máa ti yí ọmọ Yorùbá tó wà lókè, tí wọn ò mọ báwo ni wọ́n ti yí mẹ́rẹ̀. Ẹ ó jí sàtífíkẹ́ẹ̀tì, ó ṣe kinní kan, ó jí bògbé, ó lè ní tí gbogbo ẹ̀ tó lulẹ̀ bí ìgbà Buhari lulẹ̀ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ohun tí wọ́n wá tún wá wò nísìnyí ní káwọn ṣe ni pé they just want to make the country ungovernable for the government of the day, pé dandan o, àfi ká fìjọba yẹn ní lára. Ó ń ta mí, ó ro mí ni kó fi lòjọba yẹn. Ẹni tó jó lórí wọn, ọmọ Yíbò ni. Tẹ́ ẹ bá sì jókòó, tẹ́ ń wo sí ìṣesí Labour láti ìgbà tí Tinubu ti wọbẹ̀, ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹ review gbogbo activities Labour. Ṣé bí ọ̀ṣẹ́ ọ̀mọlẹ̀ ṣe ṣe tiẹ̀ gbà yẹn nu? Ṣé bí wàbà àbí kí ló ń jẹ́ tó gba ipò lẹ́yìn ọ̀ṣẹ́ ọ̀mọlẹ̀, ṣé bóun ti ṣe tiẹ̀ nu? A Labour Congress chairman tó jẹ́ pé partisan politician ni, that belongs to a party that has promised to make Nigeria ungovernable for the government of the day. Ẹ béèrè eku, ìjọba fún yín léku. Ẹ béèrè ẹja, ìjọba fún yín lẹ́ja. Ẹ béèrè àrọ̀ gidigba, ìjọba tún wọnú odò lọ, ó tún lọ gbé àrọ̀ gidigba wá fún yín. Kí lẹ tún fẹ́? Ẹ tún ní kíjọba fòkú tún nìṣó nítorí pé ẹ jẹ́ Yíbò. Ẹ wo tí Labour Party ń pa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ò ń ṣòṣìṣẹ́ ìjọba o, àmọ́ ṣó bójúmu? Láìpẹ́ ni wọ́n lọ sí ọ́fíìsì Labour làbújá, ni wọ́n bá pósítà Labour Party bẹ̀rẹ̀ pẹ́tẹ́, Nigeria Labour Congress ni wọ́n lẹ pósítà Labour Party ni wọ́n lọ lẹ́rẹ̀pẹ̀tẹ́. Kódà bẹ́ẹ̀ bá ti wọlé lẹ́ẹ̀tì rí fọ́tò Òbí gbàgàdà gbàgàdà báyìí. So is what Labour Congress telling us is that, is it that Obi ló ní Labour, Nigeria Labour Congress, or what? Or they are telling us indirectly that they have sympathy for Labour Party and Obi himself? Táwọn bá wá play partisan politics tó ń play pẹ̀lú Labour Congress, tí wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ opposition pé ìjọba tó wà lóde yìí, àwọn fi mú wọn dánrin, ṣó wá yẹ ká tó rí Yorùbá tí ó máa bá wọn gbé lárugẹ? Ṣó yẹ ká rí Yorùbá tí wọ́n máa fún ní nǹkan tóun náà máa gbà, tí ó máa ṣetán láti níjọba tó wà ń bẹ̀ yìí lára? Ìjọba jọ mélòó ká tó lè pariwo léjọba yìí lórí wípé ó ṣe nǹkan kan fún wa? Ó níye gbèdéke àsìkò tó yẹ kó jẹ́, nítorí pé ẹlẹ́yẹ mẹ́yẹ bọ̀ lápò ẹ̀ẹ́dọ́ mẹ́yẹ jáde tó ẹ ti pariwo pé dúdú ni pupa ni àbáyìnrìn. Ìjọ wo sì níjọba tó wà ń bẹ̀ yìí? Ìjọ wo ló bẹ̀rẹ̀ náà? Ṣé ká sọ fúnjọba yẹn pé bàbá, ẹ jáwọ́ nù pé fẹ́ túlù ṣe, ẹ̀yin náà ẹ dá subsidy padà, kílù yẹn máa bàjẹ́ lọ, kẹ́ sásọdún 4 tí yín kẹ́ kú òǹbẹ̀, bó sì jọdún 8 ni, Kí gbogbo ẹ̀ máa bàjẹ́ lọ. Ṣé ẹ máa kọrin rèkì? Èèyàn lòun dé, òun fẹ́ tún lù ṣe. Kò sẹ́ni, kò sí tó máa túnṣe tí ò ní múnira lọ́wọ́. Kì í sì ṣe Nàìjíríà nìkan lọ́jà ti hàn o. Kì í ṣèlú Nàìjíríà nìkan ló jẹ ti hàn. Ẹ lọ lú òyìnbó káàkiri. Ṣé iye tí wọ́n ń rẹyin tẹ́lẹ̀ ni wọ́n ń rà l'Amẹ́ríkà àbí ni wọ́n ń rà ní UK? I am stand to be corrected. Ṣé iye tí wọ́n ra àwọn nǹkan ní mall wọn, ní supermarket wọn ni wọ́n rà á sìn? Kódà láti ibẹ̀jẹ̀ sọ pé last year. Kò síbi tí recession sí, kò síbi tí country kan ò ti ń ké. Ó kàn lè bu, ó lè pọ̀ ju tira wọn lọ ní. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe sùúrù fúnjọba tó wà lóde yìí. Ariwo yìí pọ̀. Bí gbogbo wọn bá tiẹ̀ wá ń pariwo, ṣó yẹ kí wọ́n máa bribe Yorùbá kíyẹn náà máa bá wọn sọ bẹ́ẹ̀? Yes, èèyàn lè sọ pé ìjọba o, ara ni wá o, kìnnìkan kìnnìkan, no problem, ní pẹ̀lú ẹ̀mí òdodo. Kì í ṣe pé kéèyàn máa ṣe ní politically tá a dẹ̀ máa rí bẹ́ẹ̀ pé léyìí ọ̀rọ̀ tí léyìí tó ti ní political agenda nú, kò tọ́ sí Yorùbá kankan. Ni mo ṣe ń bi wá pé ṣé Yorùbá lórí irun ṣá? Ǹjẹ́ ló lórí kankan ṣá? Ǹjẹ́ alẹ́ni tó lè ṣe hànyàn mọ́ wa káwa náà dẹ̀ súnra kì? Kò sí o. Oníkálukú ń ṣe tiẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ìjọba ọjọ́ wo? Mo dẹ̀ ń lo channel láti pe àwa Yorùbá ṣàkíyèsí látijọ́ yìí. Àwọn kan sàrọ̀ rí sá pé sẹ́ẹ̀ àfi kí ti Tinubu bàjẹ́ sẹ́ẹ̀. Ah, ọmọ Yorùbá, ọ̀nà wa jìn o. Barrister náà sọ bẹ́ẹ̀. Ah, ọlọ́run náà wá jìn gan. Kódà bàbá wa Hubert Ògúndé, àwọn náà sọ bẹ́ẹ̀ kan tó kù nígbà tó ṣeré Yorùbá ronú jọ́ kìíní àná. Yorùbá náà ń bá wí o gidi tààrà. Bó tiẹ̀ ti kò jẹ́ Barrister sọ pé àṣebí Yorùbá nìkan náà ń bá wí, kì í ṣe Yorùbá nìkan náà ń bá wí, Nàìjíríà lápapọ̀ náà ń bá wí o, tàwùsà ti Yíbò tí Yorùbá wa ẹ̀ wá gbọ́rọ̀ o. Yorùbá ló mú jù. If we had gotten ourselves, tá bá get ara wa, tá get ara wa together, tá stand on our feet that this man is my brother, is my dad, is my son. Fáwọn tó ti dàgbà tó ju Tinubu lọ, tó tó bàbá ẹ̀, this man is my son. Àwọn tó jẹjẹrọ is my friend, is my brother, is from my tribe. Gbogbo ìrànlọ́wọ́ tí n bá lè ṣe fún, mo fẹ́ ṣe fún kíjọba ẹ̀ ṣe ṣe. Tí wọ́n bá bú ẹ̀tù, wọ́n á bú orí ẹ̀, wọ́n á bú, tí wọ́n bá bú awó, wọ́n á bórú kòkò tán fi sè. Wọ́n á lè lọ gbé abọ́ tá a fi ṣe ẹ̀tù wà lánàá. Tó bá porí awó, wọ́n á porí ìkòkò tán fi sè. Ìjọba Yorùbá náà ń pè o, kì í ṣèjọba Tinubu o. The man is representing Yorùbá slot. Tó bá já wa Yorùbá la tún fẹ́ máa pariwo ẹ̀ síta, la fẹ́ máa tà síta bẹ́jọ́ ṣe rí àti bẹ́jọ́ ò ṣe rí. Àwọn tó yẹ kí local government chairman mójútó tó jẹ́jọ́ Tinubu là ń pariwo. Àwọn nǹkan tó kan governors tó jẹ́ pé Tinubu là ń pariwo l'Àbújá, just for everybody to pull him down. Kìíní kan wá yẹ kó yé wa pé when you are trying to pull him down, if God say he will be pulling up, down yín yẹn, up ló máa máa jẹ́ fún. Yorùbá, let us get our act together. Ẹ jẹ́ ká serious, kárí nǹkan tó yẹ kárí. Gbogbo ariwo lọ́tún, ariwo lósì, distraction ló ń jẹ́. Ọ̀dọ́ fẹ́ǹ tó mọ tó ń ṣe o, wọ́n bá pariwo jù bẹ́ẹ̀ lọ, driver kan ò jẹ́ bójú ẹ̀yìn kó máa bá wọn sọ̀rọ̀. Iwájú tó lọ yẹn ló máa dojúkọ, òun náà ní ti Tinubu. Mo wo fídíò kan, ẹ wo tú táwọn NLC ń pa lọ́wọ́lọ́wọ́ yìí. Yes, kò burú tó bá béèrè ẹ̀tọ́ wọn, but ẹni kí máa yìí fi owó kún minimum wage yìí, ó fi kún. Gbogbo tẹ́ ń béèrè ló ń ṣe fún yín. Tẹ́ bá ti strike, he will make sure pé òun sáà make sure pé wọ́n call off strike yẹn. Gbogbo tó bá fẹ́ ló máa fún wọn. But ẹ jẹ́ àsìmẹ̀dọ̀, ẹ jẹ́ àṣe sùúrù. Ọmọ Yíbò ń lo opportunity ni.
He just want to put this man down so that wọ́n lè ìjọba yẹn á lè fọ́ kọ́ lè ní sympathy fọmọ ìyá tòun. Chairman local Labour Congress, ṣe wo tún tí wọ́n fi pa ní Imo? Ó nídìí o, ó ní tó ní lẹ́mìí, ó sì lè sì tán fún ẹ. Jẹ́ àṣẹ sùúrù náà. Táwọn ọmọ Yíbò ẹgbẹ́ bá lè treat ẹ̀ bọ́n ṣe treat ẹ̀ yẹn nítorí ìdìbò, if the man is not partisan, in tó ṣẹlẹ̀ sí jọ́ yóò ní ṣẹlẹ̀ sí, torí mọ̀ pé àwọn olóṣèlú ẹgbẹ́ ara wọn ni wọ́n jọ nọra wọn. Labour leader ní ẹ́, Labour union leader ní ẹ́, kí ló kọ́ pẹ̀lú òṣèlú? When Adams Oshiomhole was there as chairman of Labour, àrítú tó pa pẹ̀lú government wọn jọ ń kólà ni. Nobody say you should collaborate with the government of the day. No, nobody is saying that. But nǹkan tá a sọ ni pé if you wanna criticize that government, criticize him constructively. Don't criticize him politically, because àwọn nǹkan tẹ̀ ń ṣe ti ní political undertone nínú, ó ti ní political agenda nínú. Ẹ ti politicize ẹ. We strike, we go out, we go to strike. You strike today, you strike tomorrow. It has a reason. Ẹ jẹ́ ká sí mẹ́ẹ̀dọ́ náà. Ẹ̀yin Yorùbá tẹ̀dẹ̀ bá wọn promote ẹ̀, ẹ̀yin náà ẹ̀ fúnra yín brain. Mo rí fídíò kan lánàá, I was marveled. Fortunately, ìyá yẹn padà sọ̀rọ̀ yẹn jáde ńbẹ̀. Àwa máa play fídíò yẹn sí kẹjẹ́ káwa náà wò, ká fi sùúrù wò, kẹ́ ẹ̀ wá dájọ́ pé ṣé lóòótọ́ ló jẹ́ ní tó wà nínú ìyá yẹn nìyá yẹn sọ jáde àbí wọ́n ránṣẹ́. Gbogbo kò sí tí ó hàn Nàìjíríà. Níjẹta mo rán wọn ní sardine alágolo, ní sardine at least bó tiẹ̀ jẹ́ mẹ́ta mẹ́rin ló máa wà ńbẹ̀. Sardine yẹn máa sì tóbi, ó máa tóbi, tẹ́ máa rí pé lè yàtọ̀. Mo máa ṣí sardine àkọ́kọ́ náà, times two iye tó yẹ kí n rà ni mo rà. Mo wá tún wá máa ṣí báyìí, hardly ni mo fi rí ẹja nínú agolo sardine. Bọ́mọ ẹja, bọ́mọ ọmọ ọmọ ẹja ni wọ́n lọ kó wá sínú ẹ̀ ní àkànná ṣe gbogbo kò tó ka mi tínrín-tínrín báyìí ní ẹyọ méjì. Mo wá rò, mo rorí títí mo mirí ṣẹjọ wọn ni wọ́n á jèrè náà. So kò sí sector tí ò bà, kò sí sector kankan tí ò bà. Bọ́ tí wọ́n bá wá ń dẹ ẹ̀yìn ìyá yìí pé kẹ́ máa wá sọ tẹ́ sọ lórí tẹ́lì yìí, kò ṣeé gbọ́, ọmọ ìyá yín ni. Mo wo fídíò kan tí ìyá ẹlẹ́ja kan ṣe, ó lóun ń tẹja, bọ̀tẹ̀ ẹ ti rí i pé wọ́n fún ìyá yẹn. Ẹni tó bá gbọ́ tó wò dáadáa critically, ẹ ti rí i pé wọ́n rán ìyá yẹn ni. Ẹ ti rí i pé wọ́n rán ìyá yẹn ni. Mo ti kọ́kọ́ gbọ́ pé àwọn ẹlẹ́ja wọ́n gbé placard, wọ́n ń ṣe rally káàkiri tí wọ́n lọ sponsor wọn kan ṣe bẹ́ẹ̀. A sì máa ráwọn ìyá lọ́jà tó pọ̀ sí o tó sì máa dìde. That is the new system tó device báwọn fẹ́ lò láti sábàjọba yẹn lójú jẹ́. Ẹ jẹ́ ká sí mẹ́ẹ̀dọ̀ náà, kí ló le tó yìí? Ṣé the election has come and gone? Go up if you know you lose. Go up and prepare if the next 4 years it may be your turn. Buhari Tinubu, Buhari náà ni ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, ó tún ṣe kẹta lulẹ̀. Ìgbà tó dé lẹ́ẹ̀kẹrin ni wọ́n lọ pè pé máa bọ̀ wá dìbò. Good time, three times. It got to a stage gan, wọ́n kàbò tán jọ́ kan, ó bú sẹ́kún ké bó ṣàfẹ́ rúùlù Nàìjíríà dandan, kó tó di pé Tinubu lọ mú wá, má pokùnso, máa bọ̀. So fẹ́ di president next election, wo ló máa win? Ọlọ́run dẹ̀ ló ń sábàbí, Ọlọ́run gbà fún lóòótọ́. He became Nigerian president. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ó ti gbàgbé, ó punish wa dáadáa Nàìjíríà, ó pa tó hùn fún wa. Effect àwọn tó ṣe é lẹ̀ ní Tinubu dé báyìí o, ló dariwo sí gbogbo ayé, pariwo kiri. Ohun tó ti bàjẹ́, àfi kéèyàn fi ẹ̀lẹ̀ tún ṣe o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń bẹ́ mi sọ pé ẹ Ẹ lọ́ mú yín bàbá gàgéré. Ṣe ti rí tẹ́ ń sọ? Ṣe rí yà tó jẹ yín Nàìjíríà? Ìyà ò jẹ wá Nàìjíríà o. Healing crisis ní Nàìjíríà ní. Ojú egbò tó ti ń jẹrà, tẹ́nìkan wá dé tó bẹ̀ sí ní treat ẹ̀, kò treat ẹ̀ péjọ 7, bẹ̀ sí ní pariwo lé, ṣe bó ló lè ṣe, ṣe bó ló lè ṣe. Gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀, kò egbò yóò ní jiná. Bọ́tà fẹ́ níyẹn lára balẹ̀, oṣù 2 ló máa fi ṣe kó fi jiná ni. Ẹ tí ẹ sì jẹ́ kóṣù 2 yẹn pé náà kẹ́ tó máa pariwo lé. Kó tó wá tọ́sẹ̀ 2, ẹ gbọ́dọ̀ máa rí changes lójú egbò yẹn. Bóyá ó wá mi tẹ́lẹ̀ ni, omi yẹn gbọ́dọ̀ stop látara treatment tó ń fún. Lẹ́ẹ̀fì mọ̀ pé ntọ́ ní ìṣe yìí ó correct. Nǹkan ti bàjẹ́ kí Tinubu tó dé. Ìtòhun ṣe yìí, ó try láti process ẹ̀ ní pé báwo la ṣe lè ṣe. Ó dẹ̀ ń lo àwọn ọgbọ́n orí, àwọn avenues tó ní láti fi tún ṣe gradually. Kò yí sí kásáré rí immediately, no. Nǹkan ti bàjẹ́ jìnnà sẹ́yìn, ẹ máa ṣe sùúrù fún ni. Wọ́n wá lọ mobilize àwọn ìyá yẹn, nǹkan wá jó lórí wọn yẹn, wá jókòó, òun náà wá sọ̀rọ̀: ẹ ìyà ń jẹ wá o, gọ́ọ̀mẹ̀ntì, ìyà ń jẹ wá o. Ṣé bá tiẹ̀ sọ pé kẹ́kẹ́ jẹ́ ká dìbò fún Yíbò, tó bá jẹ́ Yíbò ló wọlé, ẹ ti rí i pé ń ìyà ń tẹ́lẹ̀ yìí sọ yìí, ó ti kọjá pé yà jẹ wọ́n rán eléyìí ni. Ẹ̀yin náà wo fídíò yẹn kẹ́ ẹ dá bá mi play fídíò yẹn.
Ìjọba àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹni ká dìbò, àdìbò fún yín, tẹ́ wọlé, ẹ fìyà jẹ wá o. Ẹja tá a rà ní 30,000, ó di 70,000. Kóté 15,000, ó di 40,000. Ẹ ṣàánú, ebi ń pa wá, ẹ má ní wá lára. A lè jáde, a lè jẹun o. A ti wà nulẹ̀, ẹja ìlú ọ̀nà àtàtà fi rán ọmọ ní school. A lè rán ọmọ school bá, a lè jó, a lè wá sọ́jà mọ́, a lè jẹun. Ẹ ṣàánú, ẹ má ní wá lára. Ara ní wá o, ara ní aráàlú. Ẹ ṣàánú, ẹ má fara ní wá o. Ẹ bá sọ gbogbo èdè rẹ o. Kọ́tẹ̀ yìí kó, ọ̀tẹ̀ yìí kó da fún wa o. Ọ̀tẹ̀ yìí ó ní gbogbo òlú lára ni. Ọ̀tẹ̀ yìí ó ní gbogbo òlú lára. Ẹ má ní wá lára, ẹ má fara ní wá. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ilé làwọn, àlè jáde, àlè jẹun, àrówó tajà, àrówó jẹun. Gbogbo tẹ̀ ń ṣe fún wa, ó ní gbogbo òlú lára. Ẹlẹ́jọ́ ìgbò ló sọ̀rọ̀. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa o. Tinubu, ẹ ṣàánú wa o. Ìjọba Èkó yìí náà, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. A ti dìbò fún yín, kò yẹ kó ẹ wá ṣe báyìí fún wa. Sanwó-Olú, Sanwó-Olú, ẹ ṣàánú wa, ti dìbò fún yín. Gbogbo tẹ sọ kọ́dẹ padà wá ń ṣe yìí, ẹni wá lára ni. Ẹni ẹ máa dùn aráàlú dùn, ẹ dùn wá nú. Ẹja ta fi ṣe gbàjọ ta fi rán wọn léwe, ẹ jẹ́ ká rán wọn léwe mọ́, ẹ jẹ́ ká rán oúnjẹ jẹ. Ẹ ṣàánú wa, ẹ ṣíjú àánú wa, ẹ má ní wá lára. Ara ní aráàlú, gbogbo tó lè jẹ ara ni wọn, àwa tàtà náà ara ni wọn. Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa. Sanwó-Olú, àbọ̀ ẹ̀ Tinubu, ẹ ṣàánú wa o. A ti dìbò fún ẹ, wá wọlé tán. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ní ọmọ Yorùbá ara yín lára jẹ́. Ẹ ṣe jẹ́ kí Ìgbò wọlé. Tí Ìgbò bá wọlé, kò ní rí báyìí. Ṣèbí ẹ̀dá ilẹ̀ bá ṣe kí lè ṣe kankan, ẹ ní kankan ṣe fún ẹni wá lára ni. Èmi lọ́kàn, èmi lọ́kàn, ó ṣó ti kàn yín sí yìí tẹjọ́ mi Èkó. Ẹ ṣe dáadáa fún wa, ẹni wá lára ni. Ẹ ṣe dáadáa fún ara ni wá. Àrùn jẹjẹ, àrùn jẹjẹ, tábàtajà kan péjọ, gbèsè ti pọ̀ jù o, gbèsè pọ̀ jù. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú aráàlú o. Ebi ń pa wá, ebi ń pa wá, ẹ ṣàánú wa o. Tábàtajà kan pọ̀jù owó, ẹ ṣàánú wa o. Láṣẹ kẹ́ bàbá yìí kẹ́ ṣàánú. Ẹ mú tiwa rò, ẹ̀sùn kẹrù tiwa rò, ẹ̀sùn kẹrù tẹ ẹlẹ́jọ́ ìgbòho sọ̀rọ̀. Ẹ mú tiwa rò, ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú wa fún gbogbo àgbáyé, ẹ ṣàánú wa.
Mo understand fact kan pé ara nílùú, ara kò sẹ́ńtara ni tí mi ò mọ̀ pé ara ní wá. Èmi gan fúnra mi kọ́ ló ń ṣèdẹ̀kù fún oníkálukú wa ni. But ẹ wo the way tí ìyá yìí fi sọ̀rọ̀, ẹ wo àwọn ọ̀rọ̀ tí ìyá yìí hun pọ̀. Kódà ó ní tíṣà lábẹ́lẹ̀ tó ń kọ́ ní tó tún máa sọ. Ẹ ti rí i pé iṣẹ́ owó ó níyà yìí ṣe jẹ́jẹ́. Ẹ ti rí i pé ọ̀rọ̀ tí ìyá yìí ń sọ látọ̀dọ̀ opposition party ni níyà yìí ti ń sọ̀rọ̀. Ńgbà Ọlọ́run máa wá ṣe gan, ó kúkú là ń tó ṣe mọ́lẹ̀ gan. Ẹ ṣe jẹ́ kí Yíbò wá ṣe, ẹ ṣe já dìbò fún Yíbò. Kò sẹ́ni ní ẹ má dìbò fún Yíbò màmá. Tó bá jẹ́ Yíbò lẹ́yìn fẹ́ tẹ̀lé, kò sẹ́ni ní kẹ́ ẹ má dìbò fún Yíbò. Yíbò tẹ́ dìbò fún òwọlé ni. Àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ yóò ṣe gbọ́ lẹ́nu, Kò yẹ ká máa gbọ́rú ẹ̀ lẹ́nu Yorùbá. Mi dispute, mi bínú sí ìpariwo ìyá yẹn wípé ẹja tá a rà ₦10 tẹ́lẹ̀, ó ti di ₦20. Àti kò sí sector tí ò pariwo. It could have been better. I would have praised this mama tó bá jẹ́ pé kí wọ́n pariwo yẹn straight away, kó má sí kó ti ní political undertone nínú. Kò yẹ kí Yíbò máa lo àwa Yorùbá, káà náà tún máa gbà á, èló náà bá fún wa. Kò yẹ kí Fúlàní lu ẹnikẹ́ni nínú wa ká máa gbà, èló náà bá fún wa. Ẹni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́n o. Ẹni bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́n. Ó lè bí ṣe ń pariwo fáwọn Yorùbá pé we need to get ourselves. Ẹ wo tún táwọn labour ń pa. The major reason tí ó fi ń le, tó fi ń le kókókókókó báyìí, kò ju torí pọ́mọ Yíbò tó jẹ́ leader lọ. I must confess to you, Yibo are looking for every avenue láti rule Nigeria at all cost. Ní tó dẹ̀ yà mí lẹ́nu ni pé èmi ò mọ̀ pọ́n tí ẹ lè ní interest nípa pé àwọn fẹ́ rule Nigeria. Àbí ẹni bá jẹ́ ẹranko ló máa ń rule zoo? King of the jungle ló máa ń rule jungle. Ẹ ti sọ pé zoo ní Nàìjíríà, ẹni shithole country ni àbára ẹ sọ òyìnbó yẹ, that shithole country, that zoo. Ẹ ti sọ pé zoo ní Nàìjíríà, then why do you want to become the leader of a zoo? Are you an animal? Are you a lion? Because for anybody to rule in the zoo, you must be an animal. So bẹ́ẹ̀ tẹ́ ń pe Nàìjíríà ní zoo, tẹ́ tí wọ́n fẹ́ padà wá rule zoo, á jẹ́ pé ìfúra yín gan, you are an animal. Kódà domestic animal pàápàá tí ò jẹ́ wild animal, ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ lásán ni yín. So for this kind of mama to have been saying this kind of a thing tó ń sọ yìí, it is out of it. Tẹ́ bá fẹ́ show grievance pé ẹja ti hàn o, ẹ péjọba normal. Èwo ni ẹ sàṣọ pé ká dìbò fún yín, ìjọba yín ní wá lára, ẹ ṣe nǹkan tó ní wá tó wà nú, ẹ ṣe já dìbò fún Yíbò. Ká ní ẹ má dìbò fún Yíbò. Ara pípé tèmi pé àwa Yorùbá rèé. Definitely àwọn ìyá yìí sì need desensitization programs, different programs lọ sáwọn ọjà, kéèyàn lọ sensitize àwọn ìyá yìí pé tíjọba ń ṣe lọ́wọ́ rèé o, ìta sì máa witness rèé o, ṣùgbọ́n at the long run ń tá padà gain rèé. Ẹ̀yin tẹ́ bá wà lórí social media, tẹ́ ń wò mí, tẹ́ ẹ sì ní connection ní ọjà tàbí tẹ́ ń tajà pẹ̀lú àwọn irú àwọn ìyá yìí, ẹ pè wọ́n jókòó, kẹ́ bá a ṣàlàyé fún wọn, tàbí kẹ́ ẹ máa ṣọ́ àwọn channel wa fún wọn kan rí. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ wo tó ń ṣẹlẹ̀. Nígbà èlò náà fẹ́ fúrú ìyá yìí ná, ẹlẹ́jà kinní kan ló ń sọ̀rọ̀, ẹlẹ́jà kinní kan ló ń sọ̀rọ̀. Ẹ ti rí ọ̀rọ̀ tí ìyá yẹn sọ pé ó wà political undertone, kò ní hàn nídìí gbogbo eléyìí. Ìtòdẹ̀kùn sí tó fẹ́ máa ṣe sẹ́ ogun ẹnu lókùn tó fẹ́ bá Tinubu jà báyìí. Àwọn ti rally tí wọ́n ṣe parí rally wọn ní US, ní UK ní. The next thing sì ò ní pé kí wọ́n wà nílùú kán máa ṣe different propagandas. Tinubu must go, Tinubu must ṣe kinní kan, kí ló ṣe? Tẹ bá dẹ̀ wọ́n tó lì ọmọ Yíbò. Bá mi play rally yẹn, bá mi play rally yẹn, mo fẹ́ wo àwọn leaders wọn.
So we've come here to protest against bad governance, and they've sent their APC cohorts to disrupt us. Yeah.
It's more body.
Yeah. So they've sent some APC supporters who obviously knows that Tinubu is a criminal to come and probably to come and disrupt our peaceful protest.
I'm just recording this so that you know them.
Nigerians are not certificate
Should anything happen to any of us, you hold them responsible. He is not our president. He is a criminal. He is a criminal. He is a drug baron. He is a drug baron. He is not a criminal. And you have no right to be here. He is a drug baron.
We are not here to quarrel you guys. If you are happy,
You have no business here. You have no business here. If you want to protest,
Listen, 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 listen.
More leave them.
Say. So one thing is sacrosanct here. Lady Bolanle has spoken a whole lot about the elections, about the rigging, about the electoral malpractice, judicial corruption, and a whole lot. But then, in all of all this, we need to establish one fact, that President Bola Ahmed Tinubu does not represent most of us. The problem now is that it's not even about what has played out, it's about our reputation out there. I was speaking with a friend and I said, if you see a Nigerian professor with our green passport, and probably a cleaner from the United States with the blue passport or the red passport, I don't know which is which now, you will see that the cleaner from the United States is giving more honor, is giving more respect over a professor with a green passport. And it's no fault of his, it's just how bad our country, the image of our country has been painted out there. Bola Ahmed Tinubu is not our president. And I want to appeal to everyone, to the world at large, not to judge Nigerians by what is being portrayed out there. He didn't win the election. Nigerians didn't vote for him. He was only imposed on us by INEC and the institutions out there. So he cannot represent the over 200 million Nigeria, both resident in Nigeria and in diaspora and across the globe. We have wonderful Nigerians across various institutions in the world doing wonderfully well, and we cannot be represented by a rogue. We say no to that. We didn't vote him in. And just to add more flavor to this, we need to state it here that most of our people back home are gagged. Over 70% of Nigerians wants to go out there to make their voices heard, but they are gagged. They are being intimidated by the institution. President Bola Ahmed Tinubu have already established a full state capture. He has the military on his side, he has the judiciary on his side, he has the executive, he has established a full state capture, and no one can do anything anymore in Nigeria. It's as bad as that. And people are so scared to come out there. There is hunger in the land already. The economy is dwindling. So people are so scared to come out there and make some noise. They don't know what's going to happen. Last year, or was it some years ago, 2 years ago to be precise, some people went out there to protest against some bad practices by the police force called SARS. 2 years ago, called SARS. And they were killed, they were shot at by the military and the police. Such atrocity. Such terrible things that happen in Nigeria. And we are saying enough is enough. We can't remain gagged. And if they think they will keep our people gagged back home, we are more than determined. We are more than determined. Whatever it will take, we are gonna keep protesting for them across the globe, in Canada, in the US, in Australia, in Germany, in the UK. We are going to continue protesting for as long as our strength can carry us. But we want to make it clear and establish that fact that Bola Ahmed Tinubu is a rogue.
Yes.
He cannot, he doesn't qualify, just like someone said. I wouldn't maybe take him so low as a cleaner, but he doesn't even qualify to be a secretary because he doesn't have the necessary requirements. Everything he has in the UK, I mean, everything he has is fraudulent, from his name to his certificate, to most other things. We don't know who he is. And we cannot continue this way in Nigeria. Things are going back. Nigeria is so blessed. We are blessed with the best of things. Human resources, natural resources, determined men and ladies, industrious human beings, Very gallant human beings. Anything you can think of, we have it in Nigeria. Look at our people. Look at the wonderful, if you come to music, we are overtaking everywhere. We have the wonderful Wizkid, Burna Boy. We are all doing well across the globe. We have other representatives. We have the doctors, the teachers, we have the lawyers, we have people doing very well in their respective fields in the UK. And you all know this. BBC knows this. BBC knows that Nigerians are industrious people. BBC knows that Nigerians cannot, in their best interest, elect a rogue as a president. And what they do is to go out there on the news to support him, to say that his certificate is real. We do not expect this from the BBC. Look at the Prime Minister of the UK. The Prime Minister of the UK is a perfect gentleman. Look at the previous leaders of the UK, well-learned individuals.
Ṣe ti rí wèrè tí mò ń sọ sí? Ẹ tó ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn, ọmọ Yíbò pure ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ wèrè tó ń sọ lórí. We don't even know that man. We don't even know. Ẹjọ́, ẹni mélòó ló lóun fẹ́ travel out to Nàìjíríà tí wọ́n kó àmì sọ́nà pé má lọ? That is how they lies all around. Ẹ tó sọ̀rọ̀ yìí, ẹbí léèrè pé ṣó kúrò níbí wà, ṣó wá dìbò Nàìjíríà? Ẹni mélòó nínú wọn ló dìbò ní Nàìjíríà? Ẹni mélòó nínú wọn ló wà nínú INEC? The only umpire tó lè judge, tó lè sọ pé ní báyìí ló win is INEC. In a football match, it is only referee, a center referee, that can say that that ball is a goal. Not until of recent tó ṣe ní VAR. Not until of recent tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní VAR. Nǹkan tí VAR dẹ̀ wà fún ni pé assistant ló AVR, àbí kí náà pè, assistant referee náà pè. It is an assistant for the referee to judge. Bẹ́ẹ̀ referee padà lọ wò, tó bá tí ó ti rí pé kíní tó mú yẹn pé foul, foul kọ́, penalty ni, penalty kọ́, tóun náà bá rí, it is at his own discretion láti sọ pé maybe it is foul or not. Dandan kọ́ ni kó jẹ́ nǹkan tí kinní yẹn sọ ló máa tẹ̀lé. Center referee ló ní final say. Àsìkò tó bá sọ pé òun máa blow ló máa blow. Wọ́n lè fi 10 minutes kún, kóun mọ̀ọ́mọ̀ sọ di 15 minutes lọ́wọ́ ara ẹ̀. INEC ní referee inú match election Nigeria. It is only INEC that can tell us the winner of a match. INEC sọ pé Tinubu ló ń wí, ẹ ṣáà ń kígbe kiri ayé, he's a thief, he's a rogue, he's a drug baron, he's a kinní kan. Mo rí idiot kan lórí social media lánàá, ó dẹ̀ kó gbogbo certificate tó lọ jìyà fún láyà institution, ó dẹ̀ tan iná, ó dẹ̀ dáná sun. Two excuses ló mú wá. Àkọ́kọ́, lọ́dún kinní kan rè tóun ti ṣe tán, òun ò ríṣẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé torí Tinubu, ó ní fake certificate ló ń lò láti máa fi rule, so òun náà, tóun náà bá fẹ́ rule Nàìjíríà, òun á lo fake certificate. Because of that, ó dáná sun original certificate ẹ̀ tó ní. You can see the kind of desperation tó wà lára Igbo lọ́wọ́lọ́wọ́ ń sìn. Pronouncement táwọn Supreme Court pronounce, you can see the kind of ẹ̀jẹ̀ tó rọ́ sí brain àwọn Igbo lọ́wọ́ yìí àtàwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọn ò tí ì gbọ́n, tí wọn ò mọ nǹkan ṣe. And that is why tí mo fi channel yìí pariwo fún gbogbo àwọn ọmọ Yorùbá that we should wake up from our slumber. Nínú àwọn tó ṣe rally yẹn, kì í ṣe ọmọ Yíbò nìkan, Yorùbá wà nù wọn o. Idà ń ba, ó ń ba àkànjẹ́, kò mọ̀ pé òun banú ilé ara òun jẹ́ ni. Nínú àwọn tó ṣe rally yẹn, ẹ̀ẹ́rì Yorùbá nù wọn. In fact, as a matter of fact, òun náà wà náà tó ń bá wọn pariwo Yorùbá Nation, báwọn fẹ́ gba Yorùbá Nation. Ó kẹ̀ ń bá, ó kẹ̀ ń lo, ó ń ba tọmọ Yorùbá jẹ́ lábẹ́lẹ̀, ó dẹ̀ fi ń gbé, ó fi ń gbé Yíbò ga, kó dẹ́ mọ̀. Ọ̀tẹ̀ ló lóun ṣe sí Tinubu lójú ara ẹ̀. Look at that rally. Ẹ wo jágbajàgba tí máa yẹn sọ nínú ọ̀rọ̀ tó lóun sọ̀rọ̀. You people are outside there. You didn't come to Nigeria. You are there fomenting trouble and saying nonsense. Ṣe gbọ́rọ̀ pátápátá tó ń pa ẹ? Tinubu ti capture gbogbo ọmọ Nàìjíríà. They want to run away, but his soldier are always everywhere, his police are always everywhere.
They will arrest you. Ń bo rántí arrest ẹnikẹ́ni? Oríyọmí Hamzat bóyá ló ti wọlé padà tó wà ní Germany láìpẹ́ yìí. Ìjọ olèmi náà ṣe padà dé, tèmi náà travel out. Èmi ò rí kí sójà kankan dì mí mú, mi rí kọ́lọ́pàá kankan sọ pé má lọ. Any one of us can travel to anywhere. No police or soldier or army tí Tinubu kankan kó sọ́nà. But this is the kind of lies táwọn ẹni máa hun. Wọ́n á kàn jókòó, wọ́n á kàn hun irọ́. You will see the desperation in Igbos tí wọ́n wá ń lo ẹ̀yìn ọmọ Yorùbá mọ́ra wọn láti fi achieve nefarious act tí wọ́n fẹ́ achieve, just to tarnish that image and for people to say no more Tinubu. Ẹ wá jẹ́ kó yé wọn o, ibi tá a ní kí gbégbé má gbé bẹ̀ ló ń gbé, ibi tá a ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ bẹ̀ ló máa tẹ̀. Bẹ́ẹ̀ bá ní ó má lọ́dún 8, á wí lè sọdún 8 bẹ̀ tọdún 4 yẹn tọ́tí fún yìí orò má sọ̀kò ní o, á sọ ẹyọ kan tọwọ́ ẹ̀yìí tán. Yorùbá, àsìkò Yorùbá la wà yìí, Yorùbá ló kàn. Yorùbá yẹn á dẹ̀ lọ́dún 4 ẹ̀ta pé kódà lọ́dún 8, àfi tí kì bá sọ ọdún 8 làwọn tó kù lò, á lo ọdún 8 ẹ̀ta pé ṣáàlà. So gbogbo ariwo lọ́tún ló sì kóníkálukú lọ ṣàgbéjẹ mọ́wọ́, ẹjá sinmi ẹ̀dọ̀. You can abuse me as you like sórí comment, I don't care. Ẹni kí n tún dárúkọ abusive words mọ́, mo ti fi ṣoṣù, mo ti fi para, wọ́n ti gé mi létí lọ, mi ti ẹ̀gbọ́n mọ́, wọ́n ti gàṣàkẹ́ létí lọ, ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kí wọ́n máa ṣe kinní kan àwọn ẹ̀ sọ. I don't care anymore. Kò kàn mí rárá, kò kàn mí, kàn mí, kàn mí. Mi ń gbọ́ kankan tó wù yín kẹ́ máa sọ mọ́ mi tí ẹ̀ ríro bá ti kà tí mo ti rẹ́rìn, máa ti mọ̀ pé na dem. Èmi máa tún fún yín ní thumbs up pàápàá, máa tún like ẹ̀ kẹ́ lè mọ̀ pé mo rí o. Máa tẹ like, máa tẹ love sí comment yìí kẹ́ lè mọ̀ pé mo rí yín o, mo rí ntẹ́ ẹ kọ́ o, inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe kọ́ o, torí fun ni. I mean, I count it as fun. Ẹ ti express feelings yìí nìyẹn, ẹ tún kọ sí comment, ẹ tún bú mi. Èyí tí mò ń gbìyànjú láti sọ fún àwa Yorùbá ni pé ẹ má jẹ́ kí wọ́n lò wá, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọlọ́run ti gbéjọba yẹn fún wa, ẹ gbà, ẹ gbà, ẹ jẹ́ ká gbà pẹ̀lú ọwọ́ méjèèjì. Ẹ bá káwọn fools kọ́kọ́ wà ní kọ́nà kan, kọ́kọ́ máa kọ́ máa tara ẹni a bá bẹ́ lórí lára ń ta ẹni àná lára ń ta ẹni bá bẹ́ lórí gbọ́dọ̀ ṣẹnu wújẹ́. Kò sí tí ó sọ́kàn ṣẹnu wújẹ́ ni. Ìjọ Supreme Court ti dájọ́ báyìí ní ìbànújẹ́ ti dé bá wọn náà, ti ń fò kiri bí ẹyẹ. Ní agbára Ọlọ́run, ìjọba Tinubu máa sọ̀ wá sówó, sọ̀ wá sọ́mọ, sọ̀ wá sáìkú balẹ̀ ọ̀rọ̀, inshallah. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ni mo ṣe ń sọ yẹn o. Bí wọn náà bá fẹ́ bẹ́ẹ̀, claim ẹ o. Ẹni bá fẹ́ kó jẹ́ ìnira lòun máa rí fọ́dún 4, kó tọrọ ẹ̀. Èmi ò ní rí ìnira pẹ̀lú ògo Ọlọ́run. Ìtò sì ṣẹlẹ̀ sí wa yìí, wọ́n níṣẹ́ tó ṣẹ́mọ fógún ọdún, òṣì tó ta ọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọmọ, ó ní láti sìn lẹ́yìn ọmọ, yóò padà sìn lẹ́yìn Nàìjíríà láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ntóhùn kò ṣẹlẹ̀ sí wa kó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, á padà wà lórí ìdùnnú tá a máa fàsìkò yìí pàtàn ni. Bá mo rántí ìgbà tí dọ́là fò sókè tó wọ 1,000 something, àṣà lè ríra 200 100 naira báyìí mọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. All what we need to do is to have patience. Sùúrù ní ká ṣe fúnjọba tó wà ń bẹ̀ yìí, pàápàá jùlọ àwa Yorùbá. Tí mò ń try láti sọ látàárọ̀ ni pé kò tọ́ sọ́mọ Yorùbá kan láti tún máa bá wọn lament. Ṣé eré gbogbo tí Ìgbò ń ṣe yìí tí wọ́n yé wọn, ẹni àná lára ń ta náà fi ṣe wọ́n dẹ̀ wá àjẹgbodò ni wọ́n tó wẹ́ni kúnra. Tó bá ti dálẹ̀ tán, wá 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 Yorùbá tó máa gbá wọn nídìí, kọ́ lè sọ pé Ìgbò nìkan kọ́, ìwọ Yorùbá náà wà nú àwọn. Bẹ́ẹ̀ náà bá wá join wọn, ẹ rí i pé níṣẹ́ lẹ̀ ń fi ìdí síta tẹ́ ń tọ̀ sínú ilé. Akọ tó ń bánú ilé ara ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, akọ ó ń banú ilé ara ẹ̀jẹ̀, idà ń bá àkọ̀jẹ́ rádà, idà ó ń ba àkọ̀jẹ́. Inú àkọ̀dẹ̀ ni wọ́n máa kí dàbọ̀ gbẹ̀ngbẹ̀yìn. Slot Yorùbá ló ń lò.
Àdúrà ní kẹjẹ ká máa ṣe fún any policy tó máa ṣe, kó má ní wá lára, kó tẹ̀ wá lọ́rùn. Recently tí bàbá yìí lọ sí Saudi, ṣé ẹ gbọ́ tún tí Saudi làwọn fẹ́ wá pa sí Nàìjíríà? In fact, mi mọ̀ bóyá ẹ ní fídíò yẹn, bóyá kí n lè send ẹ̀ sí yín. Saudi bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún Nàìjíríà pé gbogbo tó ń jẹ́ kidnapping, gbogbo nǹkan tó ń jẹ́ banditry, kọ́ ló ń bá wa gbé kúrò Nàìjíríà, gbogbo àwọn Boko Haram, kọ́ ló ń pa wọ́n run. Ní Kaaba náà tí ń ṣàdúrà fún Nàìjíríà. I have the video here. Tí n bá rí bàbá, send ẹ̀ sí ẹ kó bá mi play ẹ̀ fún gbogbo ayé kan rí. Kí la tún fẹ́? The man is trying all his best possible láti rí i pé Nàìjíríà, Ọlọ́run ṣeun bọ́, àwa ni ká ṣe sùúrù fún ẹ. Ok, ó ní. Wọ́n dídí dárúkọ Nàìjíríà tó dárúkọ bó bá àgbà gbọ́ Lárúbáwá, ẹjẹ́ á listen sí àdúrà yẹn, á gbọ́n tó ń sọ nú ẹ̀, because Tinubu went there soliciting for Nigeria. Ó ń káàkiri gbogbo countries, òun wá bó ṣe máa dáa fún wa. Àwọn kan wá bó ṣe máa bá tiẹ̀ jẹ́, bó ṣe máa já wálẹ̀. We don't need that. Mo sì mi kò sí tó kàn mí pẹ̀lú Fúlàní tó ń ṣe bẹ́ẹ̀, kò sí tó kàn mí pẹ̀lú Ìgbò tó ń ṣe bẹ́ẹ̀. Èyí tó kàn mí ni pé àwa Yorùbá náà, ẹ má jẹ́ káwa náà fira wálẹ̀ fún kí wọ́n lò wá. Ẹ má jẹ́ ká fira wálẹ̀ kan lò wá. Ìyá yìí ní good point. Mi sọ pé bẹ́ẹ̀ kọ́, màmá yìí ní ọ̀rọ̀ tó dáa lẹ́nu lóòótọ́. Mi sọ pé já ṣíìpù tó sọ pé wọ́n no, but nǹkan tí mò ń sọ ni pé ẹ ìrágbèkalẹ̀ ìyá yẹn pé ó ti lọ́wọ́ olóṣèlú nú, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ fún Yorùbá. Ah, afàsìkò pé èmi olórí gbogbo ẹlẹ́ja, afàsìkò pé Alhaji Bọ́lá Tinubu àti Governor Sanwó-Olú ní Èkó, ẹ ṣàánú wa o, ọjà ti hán sí o, báyìí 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 ni o, bó ṣe ríre, iye tá a rà tẹ́lẹ̀ rèé, iye tó ríre o, ẹ bá wa wá nǹkan ṣe sí o, lágbára Ọlọ́run ẹ̀ ní ṣíṣe o, ìjọba yín á dà. Ó ti tán fẹ́ni tó fi tinútinú sọ̀rọ̀. But ẹ ti ní ká dìbò fún yín, a ti dìbò fún yín, ẹ̀yin lẹ́jà kékeré, ẹ ṣe jẹ́ kí Ìgbò wá ṣe ẹ̀yin ẹ ti mọ̀ kò ti lọ́wọ́ ẹ, afọ́jú tó wọ̀lù, ẹ àlejò tó wọ̀lù tó náwó sí sàárè àfọ́jú, ẹ mọ̀ kò ti lọ́wọ́ onílé nú. Èyàn tí mọ̀ pọ̀rọ̀ tí ìyá yẹn sọ, ó ti lọ́wọ́ Ìgbò nú. Tinubu went to Saudi, ó lọ ń solicit fún Nàìjíríà. Gbogbo òlù tó ń dé ló ń solicit ní gbogbo wọn rí reason tó fi gbọ́dọ̀ wá invest sí Nàìjíríà. Very soon, very soon, we are going to enjoy the efficacy of this government. All what we need to do is to be patient with the government. Òun ló promise wa ní ẹ̀yìn change, àbí kí ló pè ẹ fílẹ̀, jẹ́ kó ṣó tiẹ̀ ṣèjọba yẹn náà. Tábà wá rí change tó sọ yẹn, ok, ẹ tábà rí renewed hope yẹn, tí hope yẹn ò bá wà renewed, it is that we can talk. It's too young now láti máa dájọ́ fún ìjọba tí ò ti pòṣù 8, ìjọba tí ò ti pọ̀dún kan, kèé lo one over kò tí ì lo 50%, àti ń pariwo. Ẹ jẹ́ àlùlẹ̀ o. Ẹ wo nǹkan tó ń ṣe fún Nàìjíríà Saudi. Bá mi play àdúrà yẹn.
في نيجيريا. اللهم أمن المسلمين السنة في نيجيريا. اللهم عليك ببوكو حرام وكدنابة والخاطفين والسارقين والمعتدين والمرتشين والمتجبرين والمتكبرين، خذهم أخذ عزيز مقتدر. طهر نيجيريا منهم ومن شرور. اللهم أمنا في نيجيريا. اللهم أمن المسلمين السنة في نيجيريا. اللهم عليك ببوكو.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ Lárúbáwá, ẹ ṣàgbọ́ Boko Haram nú ẹ̀. Wọ́n gégùn fún Boko Haram, wọ́n ní kọ́ lọ́ọ́ bá wa mú Boko Haram, àwọn kidnappers. Kódà bàbá yẹn tó sóyìnbó nú ẹ̀, ó ní àtàwọn àwọn Boko Haram àtàwọn kidnappers náà tí wọ́n ń jiyàn gbé. Nígbà táwọn èèyàn bá dẹ̀ máa bẹ̀rẹ̀ sí, wọ́n ní Islamic terrorist, terrorist ni wọ́n ní kálọ́bà. Saudi ló ń ṣàdúrà fún Nàìjíríà yẹn látara governor president wa tó lọ síbẹ̀. The man has been going from one country to the other.
Soliciting for this country, káwọn èèyàn wá kán wá invest. All what we need now is good motorable road, energy, which is iná, then security. Táwọn nǹkan yìí bá ti wà, we just witness people moving in enormously láti wá invest sí Nàìjíríà. Àwọn tó ń dáná sun certificate wọn, ìgbà iná máa regret pé àdẹ̀mọ̀ kó máa padà dà báyìí. Èmi ní ìgbàgbọ́ wípé lẹ́yìn ọdún 4 àkọ́kọ́ Tinubu yìí, ọ̀dọ́ Nàìjíríà máa rẹ́rìn, àgbàlagbà Nàìjíríà máa rẹ́rìn, ọkùnrin ilẹ̀ Yorùbá, ọkùnrin ilẹ̀ Nàìjíríà máa rẹ́rìn, obìnrin ilẹ̀ Nàìjíríà máa rẹ́rìn. Bó ṣe máa rí nìyẹn. Èmi fúnra mi tí mo wá jẹ́, tí mo jẹ́ bàbá gbàgede mọ̀, èmi àtàwọn ará ilé mi, àwa celebrate pẹ̀lú ògo Ọlọ́run. Ìdùnnú náà máa wà fọdún 4 yẹn. Ẹni bá fẹ́ kí ọdún 4 yẹn jẹ́ bànújẹ́ fóun, kó continue kó máa claim ẹ̀. Ìtẹ́mi claim lèmi ń sọ yìí, ìdùnnú, ayọ̀, mi ní fìnira lò ìjọba Tinubu tó wà lóde. Sọ́ká Yorùbá, open eyes wa. Let us open our eyes, let us open our ears. Don't be follow follow. Fẹlá ló kọ, "Make you open eyes, make you open ears, don't be follow follow, follow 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 follow." Ẹ má jẹ́ ká jẹ́ Mr follow follow. Èlò náà fẹ́ fún wa pé ká máa bá ti Yorùbá ẹgbẹ́ wa jẹ́. Irú tí ìyá yẹn sọ ń sìn, kíá ni wọ́n ti sáré gbé tó máa go viral gan-an, tínú wọn ti máa dùn gan, wọ́n ti score point. Èlò náà wá fẹ́ fún ìyá yẹn? Èlò náà fẹ́ fún pátápátápátá? Ẹ̀ka náà fún ìyá yẹn ní 50,000. Ńbo náà dẹ̀ ti fẹ́ fún 50K? Irú àwọn iye eléyìí, bóyá 20,000 náà kó lè lọ́wọ́, lòun náà bá máa sọ tó bá lẹ́nu. Bẹ́ẹ̀ bá wà lọ́wọ́ àbọ̀, ìyá yẹn á padà jẹ́wọ́ pé wọ́n fóun lówó ni, because àwọn nǹkan tó ń sọ yẹn ti kúrò lórí wípé ó ti kúrò lágbórin wípé ìyá yẹn fi grievance sọ̀rọ̀. Ó ń ṣó grievance kọ̀ mọ́, ó ń fi òṣèlú sọ̀rọ̀ ni. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin ló kàn, ẹ̀yin lẹ ní ká dìbò fún yín, gbogbo tẹ́ ẹ̀ ṣe ní wá lára ní ẹ̀ẹ́dẹ̀ kiri kan, ẹ̀ ṣe jẹ́ kí yíbò wà ń bẹ̀. Ṣé yẹ papọ̀ mẹ́ja tí ò tó hán ìtò sọ yẹn papọ̀ mẹ́ja agbanilétí orúnkún ṣẹ̀jẹ̀ àpapọ̀ méjèèjì dà. Kí ẹ̀yin Yorùbá, ẹ má fira yín lẹ̀ fún yíbò láti lò. Wọ́n wà ń ta ń bẹ̀ sìn, owó dẹ̀ ni wọ́n máa kó dání kán lè rí ajégbodò ní wọ́n tó wẹ́ nìkunra. Gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi rule Nàìjíríà lọ́wọ́ yìí. Òdì next 8 years rọ́nà pa, Ọlọ́run ò lè fún wọn ṣe, inshallah. Kọ́ ṣe rally tó tún ju eléyìí lọ, wọ́n á fail bọ́ ní ìkíní náà ṣe, wọ́n lulẹ̀, wọ́n á tún ṣe kejì, wọ́n á tún lulẹ̀, wọ́n á ṣe kẹta, wọ́n á lulẹ̀, wọ́n á ṣe lẹ́ẹ̀mẹ́ 20. Ìyẹn làwọn máa rán tí Tinubu máa fi tún lù ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Èyàn ni mo ní kí n tún pé àwa Yorùbá lákìyèsí sí o. Ẹ jẹ́ káwa Yorùbá ká má farawé wọn. Let us see this man as, inshallah, bó ṣe sọ, is going to renew the hope of Nigerians. I so submit. Láyọ̀.
Ojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o, kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́tún ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o.
Òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò má ṣe gbàmú lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
Rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò
Pèrègèdè o.